Ẹ káàárọ̀ o, ọ̀dẹ̀ ò dùn bí? Etí tẹ̀ fi ń gbọ́ wa kò ní di o, bẹ́ẹ̀ ojú tẹ̀ sì fi rí wa náà kò ní fọ́. Gbogbo ọmọ Yorùbá, àṣé báwa ọmọ Yorùbá ṣe ń pariwo pé a ò fẹ́ Fúlàní darandaran mọ́, bá a ṣe ń pariwo pé a ò fẹ́ àwọn agbésùnmọ̀mí mọ́, ẹ wò ó, ibẹ̀ náà ni àwọn gómìnà wa lọ tún fà wọ́n mábẹ́. Ṣe rí wípé a fẹ́ lè sọ pé àwọn olórí wa yìí ní ìṣòro ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ Yorùbá. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wò dáadáa. Ṣé ó tọ̀nà bá a ṣe ń lé àwọn Fúlàní kúrò nílẹ̀ wa yìí, kí àwọn kan tún dídì máa kó wọn wọlé, kí gómìnà kan máa kó wọn wọlé, kó máa fún wọn lóúnjẹ, fún wọn nílé? Kódà ẹ̀tọ́ gan tí ò ṣe fún àwọn ọmọ onílùú gangan gangan, ó máa ṣe fún àwọn Fúlàní. Wọ́n ṣe fún àwọn Fúlàní tó dẹ̀ ń kó wọn wọ ilẹ̀ wa. A dẹ̀ ń pariwo pé Fúlàní ń pa wá. Torí a ò mọ ibi tí ìṣòro orílẹ̀-èdè Yorùbá, ibi tó ti ń wọ́ wá. Bóyá ká sọ pé torí àtẹnujẹ ni o, àbí bóyá ká sọ pé wọ́n á ti fún wọn lówó kó tulẹ̀ fún àwọn ni o. Òun ló fà á táwọn gómìnà kọ̀ọ̀kan tó tún fi ń wọ́ àwọn Fúlàní mọ́ra. Ẹ wo, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n o. Fúlàní herdsmen, òun ni àwọn tí wọ́n ń bọ́ sórí oko, tí wọ́n ń pa àgbẹ̀, tí wọ́n á jí èrè oko àgbẹ̀, tí wọ́n á jí bíi ẹ̀gẹ́ ni o, watermelon ni o, pineapple ni o, tí wọ́n á bọ́ síbẹ̀, tí wọ́n á fi màlúù ba gbogbo èrè oko jẹ́ fólóko. Bólóko bá dẹ̀ fọhùn, wọ́n á pa á. Fúlàní herdsmen nìyẹn. Agbésùmọ̀mí wá ní àwọn tó jẹ́ wípé wọ́n wọlé gbéèyàn lódidi, tí wọ́n sọ pé àwọn jàjà jihadist, tó jẹ́ pé wọ́n ti sọ ìjà jihadist, wọ́n ti sọ di ìjà ajínigbé, tí wọ́n á dẹ̀ tún pa èèyàn, tó wọ́n á béèrè ransom. Àwọn yẹn lágbésùmọ̀mí o. Ẹgbẹ́ ISWAP, òun ni ẹgbẹ́ tó jẹ́ wípé àwọn yẹn náà ẹlẹ́sìn mùsùlùmí tipátipá náà ni, tó ń claim pé àwọn ń jàjà fún jihadist. Àwọn yẹn náà ni wọ́n lọ ń da gbogbo agbègbè rú, tí wọ́n á ju àdó olóró, tí wọ́n á kọlu àdúgbò. Ẹ wo, wọ́n yàtọ̀ síra wọn. Mo ní kí n láyọ̀ láti sọ fún yín o, ẹ̀yin Yorùbá, àwọn Fúlàní ti ṣara wọn jọ. Àwọn ẹgbẹ́ Fúlàní la lè pè wọ́n. Àwọn ọmọ Fúlàní ti ṣara wọn jọ. Kódà wọ́n ti ṣe fídíò jáde gan pàápàá ní ìtí à ń sọ yìí. Wọ́n ní àwọn ní Fúlàní Yorùbá. Ẹ jọ, ṣé nígbà tí Odùduwà wáyé, ṣó ní ọmọ tó ń jẹ́ Fúlàní Yorùbá ni? Àbí ìgbà tó sọ Yorùbá, ṣé wọ́n fi Fúlàní Yorùbá sí i? Anyway, fáfàní ìwọ tó o bá mọ̀, àwọn Fúlàní kan ti jáde o. Wọ́n láwọn Fúlàní Yorùbá. Ṣé ẹ rí i pé Yorùbá nǹkan ti ṣe wá? Ṣé ẹ rí i pé a ti sùn kí Fúlàní tún máa claim Fúlàní Yorùbá? Tí ẹ bá ṣe àwọn ọmọ àtọ̀húnrìn, àwọn ọmọ àtòkò wa balẹ̀ jẹ́ tí wọ́n tulẹ̀ fún nílọrin tẹ́lẹ̀. Àwọn ẹ̀gbọ́n, àwọn ọmọ Gẹ́rí Álímì tó wá sọra wọn di kọ̀rọ̀jọ́gbọ́n. Àwọn eléyìí ti jáde sí i, wọ́n láwọn Fúlàní Yorùbá. Èwo nínú yín ló kó Fúlàní Yorùbá jọ? Síbẹ̀, àǹfààní tí odidi ìlú, àwọn ọmọ onílùú, àǹfààní tí wọn ò rí, àwọn arábì tún rí ju àwọn onílùú lọ. Wọ́n tún jẹ́ kó yé àwọn onílùú pé àwọn ń jayé lóko bí àwọn ìjòyè ni ju ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ wà nígboro lọ. Débi pé wọ́n ní kò sí nǹkan tí gómìnà yẹn ò fi tẹ́ àwọn lọ́rùn. Oúnjẹ táwọn, ó kọ́kọ́ fún àwọn níbi táwọn máa gbé. Wọ́n ní ó fún wọn níbi táwọn máa gbé. Ó fún wọn ní ibi tí wọ́n á ti máa da ẹran wọn. Kódà iyọ̀ tẹ́ran wọn máa jẹ, ó fún wọn. Ní débi débi wípé gbogbo fertilizer ajílẹ̀ àti àwọn nǹkan tó lè ṣe ẹranko wọn láǹfààní, gómìnà fún wọn. Débi débi pé bàtà tó fi máa dẹran, gbogbo irinṣẹ́ tí wọ́n á fi dẹran, gómìnà fún wọn o.
Mi ò rò pé ó fún ará ìlú ní fertilizer kan fi ṣe àgbẹ̀. Ohun tí ò wá yà wá Yorùbá ni pé kò sí bá a ṣe lè hábọ̀ àwọn people sábẹ́ tó, wọ́n sì padà máa dà wá ni, nítorí wọ́n máa máa loyal sí ara wọn ni. Kò sí bá ṣe lè sọ pé a gbà wọ́n mọ́ra tó, wọ́n dára wọn mọ̀, wọ́n máa máa ṣàǹfààní fúnra wọn ni, fúnra wọn ni. Ìjọ́ tógun bá dé, wọ́n máa yára wọn sọ́tọ̀. Wọ́n ó easy láti máa pa àwọn èèyàn wa nítorí pé wọ́n ti mọ weak point wa. Kí wá ló dé tá à ń pariwo wípé ẹ insecurity, insecurity? Ṣe pé àwa gan-an là ń fa insecurity? Àwa gan-an là ń fa insecurity. Náà bí àpẹẹrẹ, executive governor ti Kwara State, ìyẹn Governor Abdulrazak, ṣe ló ń kẹ́ àwọn Fúlàní herdsmen. Kódà ó ń kẹ́ wọn débi wípé ó ń fún wọn ní ìtọ́jú tí àwọn ọmọ ìlú gan ò gbà. Ẹ wá mọ̀ pabambarì, gbogbo nǹkan tí wọ́n fẹ́ pátápátá ni gómìnà Kwara ló gbélé wọn lọ́wọ́. Ó fún wọn lọ́fẹ̀ẹ́. Ẹ dẹ̀ wá rí bí àwọn agbésùmọ̀mí, àwọn Fúlàní, bí wọ́n ṣe ń terrorize ilẹ̀ Kwara. Ẹ wo bó ṣe ń tẹ̀lé Kwara bàṣubàṣu. Ìgbà tí wọ́n ti gbàgbára lé wọn lọ́wọ́, àrà wo ló kù tọ̀ nílé dá? Ẹ wá rí bó ṣe, ẹ wo bó ṣe bí pé ìgbà tí wọ́n ti gbé agbára lé wọn lọ́wọ́, wọ́n dẹ̀ ń fi ogun, wọ́n fi ń ja ilẹ̀ Kwara. Anyway, àwọn Fúlàní lè jáde o. Wọ́n sọ pé àwọn Fúlàní tó ń pààyàn yẹn, wọ́n láwọn ò mọ̀ wọ́n. Wọ́n ní àwọn ò ní Fúlàní Yorùbá. Yorùbá, ṣé ẹ tún ti ní Fúlàní Yorùbá ni? Wọ́n ní àwọn Fúlàní tó ń pààyàn yẹn wípé àwọn ò mọ̀ wọ́n rárá rárá, wípé kódà wọ́n gbé àwọn èèyàn tiwọn. Wọ́n ní àwọn Fúlàní tó ń pààyàn yẹn, wọn ò jàjà wípé bóyá ẹ Yorùbá ni ẹ́ àbí Fúlàní ni ẹ́, wípé àwọn táwọn jẹ́ Fúlàní gan tó jẹ́ bí ẹ̀yà wọn gan, wọ́n jí àwọn gbé. Pé tó bá dẹ̀ tún máa béèrè ransom ńlá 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 ni wọ́n ń béèrè lọ́wọ́ àwọn náà. Wípé ojú máa ń gba àwọn tì nígbà tí àwọn social media bá gbé jáde pé Fúlàní ló ń pààyàn, Fúlàní ló ń hùwà láabi, tó dẹ̀ jẹ́ pé ọmọ Fúlàní náà ni àwọn. Wọ́n ní ìtìjú ló máa ń bọ́ sí fún àwọn o, wípé kẹ́ ẹ má wò bóyá àwọn ni. Wọ́n ní Fúlàní tàwọn yàtọ̀, Fúlàní tàwọn ni Fúlàní Yorùbá. Wọ́n ní àwọn ò lè ṣe jàǹbá fúnlẹ̀ Kwara nítorí Kwara bẹ̀yẹn lọ bí àwọn sí. Abẹ́ àgbà wa, ṣé ẹ ti gbàgbé pé Fúlàní ni Fúlàní a máa jẹ́? Ara tá a fi sọ pé ẹ jẹ́ ká gbalẹ̀ wa rèé o. Wọ́n ti kórú pọ̀ mọ́ ṣàpà àti ṣe ọmọ gbé ní wọ́ọ̀dù. Ẹ wo ìyá mi, bàbá mi, àwọn onírè jù báyìí lọ. Nítorí náà, ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó yọ̀ lọ́tún lọ́sì pé Yorùbá Nation is the only solution. La fi sọ pé a máa bẹ̀ ọ́ bí ẹni bẹ́ṣu ni o. Atẹ́lẹsẹ̀ yóò sì má bẹ̀nà wò. Gbogbo ẹni tó bá wá láòní dé, ó máa láòní dé bá la fi ń kì í pé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. Ó dàbọ̀.